Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Nílé lóko lẹ́yìn odi ni mo tún kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. Lọ́mọdé lágbà, lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì ìta wáyé, mo kí yín. Ẹ wò ó, láì dènà pẹ̀lú pápápá la máa ṣe lónìí kí ọ̀rọ̀ mi lè yé ẹ̀yin ará lé dáadáa, nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn ọba gbòógì ní ilẹ̀ adúláwọ̀ ó tútù gbàbọ̀ mìíràn yọ, ó ti yọrí sí ibi tí àwọn èèyàn kan ò lérò wípé ó máa yọrí sí, àti wípé ẹnu tí wọ́n ń kun àwọn ọba wa jù lásìkò yìí. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ohun tí mo fẹ́ sọ lónìí, ohun tí màá fẹ́ jẹ́ kẹ́ bá mi fi ojú lámìtọ́ wò ni. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ ọba kan alleged wípé wọ́n fi ẹ̀sùn kan ọba kan ní ìpínlẹ̀ Èkó wípé ó lọ talẹ̀ fún àwọn ẹ̀yà Ìgbò láti fi kọ́ àwọn ibi ńláńlá nígbà tí wọ́n sọ ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá di aláìnílé lórí. Láàárín ọ̀sẹ̀ yìí ní àwọn ìyá alájẹ́, àwọn obìnrin ti ìlú Ìlàjẹ ni wọ́n jáde wípé ẹ gbà wá lọ́wọ́ àwọn ọba wa o, àwọn olórí ìlú wa o, níṣe ni wọ́n ń dìtẹ̀ gba ilẹ̀ lọ́wọ́ àwọn láti máa tà fún àwọn àjèjì. Wọ́n ṣe ìwọ́de yẹn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Wọ́n ní tí àwọn bá ṣe eléyìí, tí àwọn tó yẹ kó dá sí ọ̀rọ̀ yìí ò bá dá sí, àwọn yóò jáde níwòwò ọmọlúàbí lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọba aládé agbègbè tí wọ́n ń gbé. Àwọn Ìlàjẹ ni wọ́n sọ yẹn wípé àwọn olórí ìlú, àwọn ọba aládé àwọn, níṣe ni wọ́n ń gbìyànjú láti ṣe kíni, láti gba ilẹ̀ àwọn lọ́wọ́ àwọn lọ́nà àìtọ́ kí wọ́n sì máa gbé fún àwọn àjèjì. Amúlò yẹn wá fún yín láàrin ọ̀sẹ̀ yìí. Ìyẹn ò tí ì tán nílẹ̀, a sì ń bá ti àwọn ọba wa gbòógì tí wọ́n ń jìjà èmi jù ẹ lọ, ìwọ ò jù mí lọ, supremacy, wọ́n sì ń bá yẹn fíra. Ó kọ̀ ń dùn mí pé ṣé àsìkò àwọn ọba ní a wà yìí ni? Tó bá tẹ̀ wá jẹ́ àsìkò àwọn ọba, ṣe bí ohun tó da, ohun tó jẹ́ ohun ìwúrí ló yẹ ká mọ̀ mọ́ àwọn ọba wa nílẹ̀ kóòtù òjìrè, kì í ṣe àwọn nǹkan tí yóò máa mú ẹ̀gbin àbí ìwọ̀sí wá bá orí àpèrè àwọn ọba nílẹ̀ kóòtù òjìrè ló yẹ ká máa sọ lásìkò yìí. Àwọn ètò ààbò wa, àwọn Fúlàní, àwọn ohun tó máa mú ìdàgbàsókè bá wa kóòtù òjìrè ló yẹ ká máa gbé sọ, kì í ṣe àwọn nǹkan tí yóò tún máa jẹ́ kí àwọn èèyàn bí ẹ̀yà kan máa ṣe bẹ́ẹ̀ bu ẹnu àtẹ́ lù wá. Máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ eléyìí náà tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn kan tí wọ́n fi kan ọba aládé kan ní ìpínlẹ̀ Èkó. Èmi fẹ́ gbà wípé kò rí bẹ́ẹ̀. Bí ó bá sì rí bẹ́ẹ̀, àwọn tí ọ̀rọ̀ kàn tí ẹ bá mọ̀ wọn àbí wọ́n láǹfààní láti wò mí, àbẹ́yìn náà ti gbọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section. Wọ́n ní àwọn ará agbègbè ní Ajégúnlẹ̀ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ sí ọba Ọ̀jọ́rá látàrí bí ọba náà ṣe ń lé àwọn ènìyàn kúrò ní ibùdó ibi tí wọ́n ń gbé láti ṣe àwọn nǹkan kan lórí ilẹ̀ náà. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun tí ó ń kọ mí lóminú wípé bá a ṣe ń pàkan nìkan tún rúwé. Láìpẹ́ ni a rí tí ọba ti apá kan ní ìpínlẹ̀ Èkó ṣe tiẹ̀. Ṣé kìí ṣe ohun tí ọba yìí ṣe tó da àwọn ilé kan wó lulẹ̀ láti tà á fún àwọn ẹ̀yà Ìgbò ní ọba Ọ̀jọ́rá náà tún wá ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kan ọba yìí? Màá mú fọ́nrán yẹn wá, ẹ máa láǹfààní láti rí, nítorí ọ̀rọ̀ yẹn àwọn arábìnrin kan ló jáde síta ló ń ké fún ìrànlọ́wọ́, ẹ gbà wá, ẹ ṣàánú wa, ọba Ọ̀jọ́rá ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń tú ilé wa. Kódà wọ́n sọ àwọn èèyàn tí wọ́n ń tú pàánù ilé náà.
Ẹ jẹ́ ká gbà wípé a fẹ́ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó ń rùn nílẹ̀ ó fẹ́ tán, ṣùgbọ́n pẹ̀lú ìwà eléyìí, ṣé ó lè tán? Ọba tó ṣe dáadáa tí àwọn èèyàn ṣe kí ni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ ní dáadáa, ọba tí ó ṣe búburú náà, àwọn èèyàn náà sọ tiẹ̀ náà. Eléyìí la fi ń pe àkíyèsí àwọn ọba wa wípé ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò yẹ wá nílẹ̀ kóòtù òjire, kò yẹ wá. Ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ni Wọlé Ṣóyínká sọ̀rọ̀ kan tí màá láǹfààní láti jẹ́ kí èyí náà fi ti ara yín gbọ́ lónìí, wípé tí àwọn bá lọ sí Cuba, wọ́n máa ń fi ìwà kan tó ní ṣe pẹ̀lú ti àwọn ọba yìí, wọ́n fi máa ń dá àwọn ọmọ Yorùbá mọ̀ ní apá abẹ. Tó bá ti rí wa báyìí, wọ́n á máa béèrè nǹkan gbòógì kan tí wọ́n máa béèrè lọ́wọ́ wa ní ọ̀kan lára àwọn ọba aládé wa wípé, báwo ni o, ṣé dáadáa ni wọ́n wà lọ́hùn-ún? Ṣérú wọn ló yẹ kí wọ́n tún wá máa rí gbogbo irú eléyìí wípé à ń jàjà supremacy? Kí lẹ fẹ́ jẹ́ kí àwọn ará bíi tí wọ́n ti ń gbé wa gẹ̀gẹ̀gẹ̀, tí wọ́n ti ń pọ́n wa lé, tí wọ́n bá rí ìròyìn tó wá gbòde kan, kí lẹ rò wípé wọn yóò máa sọ nípa tiwa? Ẹ má gbàgbé wípé lára àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ní oyè jíjẹ ni ó jẹ́ ti àwọn ọba aládé wa. Ṣùgbọ́n tí wọ́n bá wá ń hu ìwà kò tọ́ yìí láwùjọ tó jẹ́ wípé à ń jàjà èmi jù ẹ́, ìwọ ò jù mí lọ, ṣé ó máa mú iyì àti ẹ̀yẹ kàn wá rárá? Pẹ̀lú èyí tí wọ́n fi kan ọba aládé yìí wípé ó tún lọ ń lé àwọn èèyàn kúrò níbi tí wọ́n ń gbé tí wọ́n dẹ̀ sílé mọ́ ọ lórí. Ẹ jẹ́ ká wo bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n fi ẹ̀sùn kan ọba Ọ̀jọ́rá wípé ohun táwọn tún rí rèé o. Ẹ jẹ́ ká wò ó.
Ni o, Ọjọ́ra ti gbalé mọ́ gbogbo Ajégúnlẹ̀ lórí, wọ́n ti wọlé gbogbo Ajégúnlẹ̀ o. Àlẹ́ nìkan tá a fẹ́ pẹ́ ìjọba, ẹ gbà wá o. Wọ́n ti gbalé mọ́ wa lórí o, ẹ ṣàánú wa o. Ilé náà tù ìyá àwọn èèyàn rèé lórí páànù yìí o. Ẹ ṣàánú wa, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú wa o. Wọ́n ti ń túlé mọ́ wa lórí o. Gbogbo Ajégúnlẹ̀ náà ti ń túlé wọn o. Délá Igádé bára, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá.
Díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn òun lẹ gbọ́ yẹn tí arábìnrin yẹn ń pariwo wípé kí wọ́n gbà wọ́n. Nínú àkọlé ọ̀rọ̀ yẹn wọ́n kọ síbẹ̀, bó bá tilẹ̀ jẹ́ wípé ẹ láǹfààní, màá láǹfààní láti kà á fún yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ síbẹ̀ nínú tí ọ̀rọ̀ arábìnrin yẹn sọ. Wọ́n ní, "Breaking news: outrage, outrage in Ajegunle as Ọba Ọ̀jọ́ra faces backlash over mass ejection of residents." Bí wọ́n ṣe kọ àkọlé yẹn síbẹ̀ nínú fọ́nrán tí arábìnrin yẹn èyí tí ó sọ, òun ni mo ní kí n kà fún yín yẹn, kó má dà wípé àhesọ ọ̀rọ̀. Mo tilẹ̀ jẹ́ wípé èmi fẹ́ gbà wípé bóyá allege, bóyá wọ́n fi ẹ̀sùn yìí kan báyìí ni, ṣùgbọ́n ó yẹ kí ọba aládé, mo mọ̀ wípé ọba yìí náà jẹ́ ọba gbòógì kan nílẹ̀ Yorùbá. Mo mọ̀ pé ayé ti dayé ọ̀rọ̀ social media báyìí, lọ́nà kan àbí lọ́nà kejì wọ́n á ti pín fọ́nrán yìí dé ọ̀dọ̀ ọba yìí. Ó yẹ kí ọba náà ti jáde sí gbangba wálẹ̀ láti takò ọ̀rọ̀ náà wípé láíláí, kódà ó yẹ kí wọ́n fi ẹ̀sùn gbé ẹni yìí pé kí ló dé tó ṣe ń fi irúfẹ́ nǹkan yìí kàn mí. Ìgbà tí àdẹ̀ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣé ká gbà wípé lótìtọ́ ni arábìnrin yìí sọ ni? Ìyẹn jẹ́ ọ̀kan àwọn ìwà tó kù díẹ̀ káàtó tó bá lọ jẹ́ òótọ́ o, èyí tí ò yẹ àwọn ọba wa nílẹ̀ kóòtù òjìrè nígbà tí wọ́n bá lé àwọn èèyàn tán kúrò lórí ilẹ̀ ní ìlú. Ibo lẹ fẹ́ jẹ́ kí wọ́n lọ ká wá máa ṣe bẹ́ẹ̀ máa gbé àwọn ibi tí ń ṣe tiwa fún àwọn èèyàn tí wọ́n ń ṣe tiwa? Èmi expect kí ọba yìí jáde kó wá sọ̀rọ̀ lé lórí, torí ẹ̀mí ò ní fẹ́ dwell much on it, mi ò ní fẹ́ deliberate lé lórí púpọ̀, ṣùgbọ́n ohun tí mo lè rí mú jáde nínú ọ̀rọ̀ yẹn ni mo ti rí mú jáde. Tẹ́ bá wọ comment section níbi tí fọ́nrán yẹn ti jáde, ẹ rí oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn ọmọ Ìgbò tí wọ́n fi ń ránṣẹ́ sí àwọn ọba aládé wa. Wọ́n ní ẹ kí ló kàn àwọn, ẹ kí ló kàn wọ́n, ẹ̀ẹ́dẹ̀ gbàbọ̀ mìíràn lọ, ẹ̀yin náà lọ Ghana, ẹ̀yin náà lọ sí. Wọ́n bẹ̀rẹ̀, àwọn ọmọ Ìgbò ló wá kún bí comment section yẹn. Iṣu ọwọ́ ẹni ló ń ti ọwọ́ ẹni bo epo. Lórí ọ̀rọ̀ àwọn ọba náà ló jẹ́ kí àlàyé ọ̀rọ̀ kan jáde lórí èyí tí a fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí wípé ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ó fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, wípé kò tọ́ láti máa gbé àwọn ìgbésẹ̀ kan nílẹ̀ kóòtù òjìrè. Oríṣiríṣi àwọn reaction, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kódà àwọn mọ́gàjí, àwọn baálẹ̀-baálẹ̀, àwọn ọba nílẹ̀ kóòtù òjíire, wọ́n kọ ẹ̀yìn sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ lórí ìgbésẹ̀ yìí. Ẹ mọ̀ wípé tó o bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ó níbi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Ṣé kì í ṣe wípé àwọn èèyàn kan ni wọ́n ń po ẹ̀kọ́ ìtàn búburú fún Aláàfin Ọ̀yọ́ láti máa gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí Aláàfin Ọ̀yọ́ mọ ipò tí wọ́n dì mú yìí gẹ́gẹ́ bí ipò tó ṣe pàtàkì, tí kì í ṣe pé a lè máa gbẹ́sẹ̀ gbàùgbàù lórí gbogbo àwọn ọ̀rọ̀ kan tí a bá gbọ́. Wọ́n ṣe iṣẹ́ ìwádìí fínífíní, wọ́n sì rí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó dàbí pé àwọn èèyàn kan ni wọ́n ń fìdí Aláàfin Ọ̀yọ́. Tó bá tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni, Aláàfin Ọ̀yọ́, ipò tẹ́ wà, you can do and undo in the right way. Ọ̀rọ̀ yìí, látìgbà tó ti bẹ̀rẹ̀, oríṣiríṣi ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká dá sí ọ̀rọ̀ yìí, àwọn lọ́balọ́ba dá sí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn bí àgbà má jẹ́ kó bàjẹ́, àwọn náà dá sí ọ̀rọ̀ yìí, tó fi mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé nígbà tí ọ̀rọ̀ náà kọ́kọ́ jáde ní ìgbà náà, tó di wípé wọn kíra wọn lórí ìjókòó igbá kan àtàmẹ̀lù kan, Olóyè Sunday Igboho náà jáde ní ìgbà náà, tí ó jáde tó pé gbogbo wa sí àkíyèsí ń gbọ́ ọmọlẹ̀ kóòtù òjíire ní gbogbo wa, ẹ jẹ́ ká bára wa ṣe, ẹ má jẹ́ ká fi àyè fún àwọn èèyàn kan láti wọ àárín wa. Ó dẹ̀ tí wá fẹ́ máa dàbí wípé wọ́n ti fẹ́ máa ṣe kí ni, wọ́n ti fẹ́ máa fi wá ṣe yẹ̀yẹ́, tínú mi ò dùn sí, nítorí àwọn èèyàn apá àríwá àti àwọn èèyàn apá ti ẹ̀yà Ìgbò, wọ́n tí wọ́n ń rí wa gẹ́gẹ́ bí ẹni pé àmọ̀kan tí à ń ṣe, ohun tó yẹ ká gbájúmọ́ kọ́ là ń gbájúmọ́. Àwọn nǹkan míì wà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, tí àwọn ohun tó ní ṣe pẹ̀lú àwọn Fúlàní tó yẹ ká mú lókùnkúndùn, àwọn infrastructural development tó yẹ kí ó máa ti ibi ilẹ̀ Yorùbá jáde, àìsíṣẹ́, kí ẹ̀yin ọba wa kẹ́ fi ọwọ́ sowọ́pọ̀, kẹ́ jẹ́ kí a tún gbogbo àwọn nǹkan tó ń kọ́ wá lóminú lórí nílẹ̀ kóòtù òjìrè. Màá lọ sí ọ̀dọ̀ ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan sí. Ó ti padà síbẹ̀, ó padà jáde, ẹni tí wọ́n fi jẹ́ oyè Ọ̀kọ́lọ́mọ. Àwọn èèyàn ń gbọ́rọ̀ yẹn bẹ́ẹ̀ nígbàgbọ́ tí ẹni náà ti jáde fúnra lára rẹ̀. Dọ̀tun Sanusi statement shows title from Oni is Ọ̀kọ́lọ́mọ Oòduà, not Ọ̀kọ́lọ́mọ Yorùbá land. Àkọlé yẹn nìyẹn. Ṣé ọ̀rọ̀ yẹn ló ń ṣe bí ẹni pé kò yé wa dáadáa ni? Businessman Dọ̀tun Sanusi has stated that the chieftaincy title conferred on him by the Oni of Ife, Ọba Enitan Ògúnwùsì, is Ọ̀kọ́lọ́mọ Oòduà. This is aimed a controversy that erupted from a statement issued by Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, which referred to the title as Ọ̀kọ́lọ́mọ Yorùbá land. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ Oòduà àti Yorùbá? Mo lérò wípé ọ̀rọ̀ yìí yẹ kó yé wa. Ọ̀rọ̀ yẹn gangan ló fẹ́ máa, èyíkéyìí tó bá wà lè jẹ́ nínú ẹ̀, nínú gbogbo ẹ̀, ṣó yẹ ká gbà bí ẹni gbàgbọ́ tí ṣó yẹ kó fariwo tó wá di wípé wọ́n á bá wa dá sí ọ̀rọ̀ àwọn tí ò tó wa, àwọn èèyàn, àwọn wá sọ ọ̀rọ̀ àwọn ọba wa, wọ́n sọ di topic, wọ́n sọ di ohun tí ó di tọ́nàfọ́kálé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ lóríṣiríṣi tó ń bà mí nínú jẹ́, tó ń dùn mí púpọ̀ púpọ̀, wípé ibi tí a bá pè lórí a kò gbọ́dọ̀ fi tẹ́lẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa dẹni tó dàbí pé aṣọ àgbàdo mọ́dì. Ẹ jẹ́ kí wọ́n lọ sí ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Láti ọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, màá wá lọ Sí ọ̀dọ̀ ẹnìkan tó tún jẹ́ àgbà ọ̀jẹ̀. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tí ó mú ìfurasí dání, tó di wípé à ṣé kì í ṣe wípé wọ́n dá ifá Aláàfin Ọ̀yọ́ ní ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹ máa gbọ́, kì í ṣèmi mo sọ. Àwọn ọ̀rọ̀ tí ẹni yìí sọ, ó ti bẹ̀rẹ̀ sí ní fa àwọn ọ̀rọ̀ wípé à ẹ jẹ́ ká wò ó dáadáa, ẹ jẹ́ ká tún wò, ṣé kì í ṣe pé bó ṣe rí rèé? Ó ti ń pè fún àwọn ìbéèrè kan tó gba ìdáhùn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ti Wọlé Ṣóyínká fún yín. Wọ́n àbí ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín wọn, kí n fi àìfọ́nrán ti Ológun Dúdú, ẹ jẹ́ kí n fi hàn yín náà kí n tó wá fi àbọ̀ sórí ọ̀rọ̀ Wọlé Ṣóyínká àti ẹnìkan tó tún jẹ́ alálàyé mi lónìí tí wọ́n bá mi ṣàlàyé ẹ̀ dáadáa. Bàbá Ológun Dúdú yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó di wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ náà, wọ́n ti mú un lókùnkúndùn báyìí, wọ́n ti ń tanná wádìí ọ̀rọ̀ náà látàrí ọ̀rọ̀ tí Ológun Dúdú sọ. Àwọn èèyàn kan ti ń wò wípé àá, ṣé kìí ṣe wípé bí bàbá yìí ṣe sọ́nà lórí? Kí ni ọ̀rọ̀ tí bàbá yìí sọ tó di wípé àwọn ilẹ̀ kóòtù òjìrè ni wọ́n ń dì í mú? Ẹ jẹ́ ká gbọ́.
Daddy, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes, sir. A gbọ́ wípé ọba Ọ̀yọ́ ó fún Ọọ̀ni ní 48 hours pé kí wọ́n fi reverse oyè tí wọ́n fún Dọ̀tun Sànúsí.
Yes. Ṣé ẹ mọ̀ pé nǹkan àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, ó ti ń lọ síbi tí a máa ṣèwádìí àwọn nǹkan kan nípa ẹ̀. Ẹ rántí pé òun náà ni wọ́n fẹ̀sùn kàn gbà yẹn tí wọ́n ránṣẹ́ sí bàbá ọba ìlú Ọ̀yọ́ tó jí. At the end of the day, bàbá ọba Ọ̀yọ́ tó jí end up dead nípa lílù tí wọ́n ní wọ́n lù láàfin, tí Aláàfin yìí Ọ̀wọ́adé tó fún wọn ní ọ̀dà pé ẹ dì pẹ̀lú ẹ̀. After dealing with the man la gbọ́ pé bàbá yẹn ti kú. Àdẹ̀tí rí bóyá àwa lè sọ bóyá bàbá Ọ̀yọ́ tó jí kò bímọ sáyé tàbí kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò ní siblings, because ó yẹ ká ti gbọ́ nípa ibi tí ẹjọ́ yẹn dé dúró báyìí. Ìbẹ̀rẹ̀ ò dẹ̀jọ́ àwa lójú. Ìbẹ̀rẹ̀ Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́adé ò jọ àwa lójú, torí pé ní ọ́fíìsì gómìnà ni wọ́n ti dífá fún wípé òní fámú Mákindé ló fi jọba. Bóyá ńgbà tí Mákindé bá parí tenure ẹ̀ o, tó bá lọ ìlú ẹ̀ tó lọ sinmi, bóyá ẹjọ́ á dìde àti ìmọ̀ ní tó ṣẹlẹ̀ tá a fi gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ikú bàbá ọba Ọ̀yọ́túnjí àti ìmọ̀. Nígbà táwa ń gbọ́ ó fún Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀wọ̀n ní Ọọ̀ni wọlé, kò dìde, kò ṣàyẹ́sí Ọọ̀ni, nǹkan kan gbọ́ àwò ṣé bó padà wá sáàfin Ifẹ̀ tó wá apologize. Nígbà tá a tó wá máa rí sìn látó wá sọ pé wọ́n fi Dọ̀tun Sànúsí, ìkan náà businessman tó wà nìbàdàn, wọ́n fi joyè ní Ilé Ifẹ̀, ọ̀kan lọ́mọ fi Yorùbá land. Aláàfin dìde against ẹ̀ pé kán reverse ẹ̀, pé Ọọ̀ni ò lágbára láti fìyàn jẹ ọba Yorùbá land, sọ́yọ́ ló wá lágbára. Ah, ni mo ṣe sọ pé ọ̀rọ̀ Ọ̀wọ́adé yìí ó ní the findings o. A ti mọ Olúwo báyìí, a mọ nǹkan tí ó ń fá sórí tó fi jẹ́ pé tó bá wá sọ̀rọ̀ sí anybody ò bọ́dà mọ́. A fẹ́ mọ tóun náà ń fá sórí so that a lè pa òun náà tì sẹ́gbẹ̀ẹ́ kan láti má wulẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó nítumọ̀ sí ọmọ ènìyàn mọ́. Mo dẹ̀ sọ fún ẹ the other time, oríṣiríṣi ọba la ní báyìí, léyìí tó mu gbó wà, léyìí tó mu drug wà, léyìí tó mu ewé ẹni wà, oríṣiríṣi ni wọ́n ń ṣe. So ń sìn báyìí, a dẹ̀ ti ń lọ sí ipò kan tá a ti máa pín wọn sọ́tọ̀ọ̀tọ̀: àwọn ọba gidi, àwọn àdébù ọba, àwọn ọba one and half àti half, ọba kọ́tà náà wà. So ìyẹn ni ò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó jọ wá lójú. Ọọ̀ni ò lè fún lésì kí nígbà tó bá lọ fún bàbá bàbá ẹ̀, kì í ṣe bàbá ẹ̀ o, nígbà tó lọ fún bàbá bàbá ẹ̀ ní 48 hours kó reverse ní tó ṣe, definitely bàbá ohun tó mu afẹ́ mọ́, ohun tó mu afẹ́ mọ́. Kí ọba kan nílẹ̀ Yorùbá ẹ̀, òun fún Ọọ̀ni ní 48, òun fún bàbá bàbá òun ní 48 hours. So àti rí pé ọ̀rọ̀ yẹn, ẹni tó yẹ kó lè sọrú ẹ̀, ẹ̀yin náà á mọ̀ ọ́. Ọ̀rọ̀ Yorùbá land, Yorùbá land tó ń folóyè jẹ, oyè kan ṣoṣo láláàfin ní tí wọ́n ń bá dù, tí wọ́n ń fún, tó jẹ́ ti Yorùbá land, gbogbo Yorùbá land, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò tí Gani Adams jẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan lóyè tí Aláàfin ní tó lè fi jẹ nílẹ̀ Yorùbá tí ò ní sẹ́ni tó máa yí lọ́wọ́ ẹ̀ wò. Lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò, Máyégún Ọ̀yọ́ ni Wàsíù o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tó wọ́n fi joyè lọ́yọ̀ọ́, tọ̀yọ́ ni wọ́n. You understand? Wàá rí pé tálákẹ́ bá fìyàn jọba, tó bá fìyàn joyè, á ní kinní kan oyè, kinní kan, kinní kan of Ẹ̀gbá land. Tí ní Ìjẹ̀ṣà náà, tó bá fìyàn joyè kan ní Iléṣà, wá ní of Ìjẹ̀ṣà land. Tó bá dẹ̀ fìyàn joyè nìbàdàn, wá ní kinní kan of Ìbàdàn land. Ọ̀yọ́ ò land anywhere, kò sí tó ń jẹ́ Ọ̀yọ́ land.
Ọ̀yọ́ kingdom dẹ̀ yóò ti parẹ́ kó tó bí bàbá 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 ìyáláyà ẹ̀. So kò sí tó ń jẹ́ Ọ̀yọ́ land. Nígbà tẹ́ ẹ̀dẹ̀ ti níyẹn, ẹ ti mọ̀ pé oyè tẹ́ bá yàn tí yín ni. So you understand? So Ifẹ̀ nìkan ló lágbára láti fi yàn jẹ oyè of Yorùbá land, torí gbogbo land tó kù, abẹ́ Ifẹ̀ ni wọ́n wà. Either ó jẹ́ billionaire, I don't care, either ó jẹ́ tálíkà ló jọba nílùú yín, wàhálà tí yín nìyẹn. But every land nílẹ̀ Yorùbá ẹ̀, under Ifẹ̀ ló wà. Ọ̀wọ́ adé yìí, tó bá yẹ pé gẹ́gẹ́ bí orúkọ ọmọ, ó yẹ kó fúnra ẹ̀ ní ọ̀wọ̀, torí adé ti wà lórí ẹ̀. Ayé ló wà, ó ti jẹ ọba tó jẹ, ó ti jẹ Aláàfin kí Bọ́lá Tinubu tó declare Ọọ̀ni of Ifẹ̀ àti olórí gbogbo ọba ní South. Kì í ṣe lórí gbogbo ọba nílẹ̀ Yorùbá o, ní gbogbo South títí délẹ̀ Ìgbò. Ọọ̀ni, federal government ló fi ṣe olórí fún gbogbo wọn. Ẹ kò ṣe wá fún Bọ́lá Tinubu ní 48 hours kó withdraw ẹ̀. Ah, in fact, mi ìfẹ́ kínú bí mi sí ọba yìí o. Tínú bá bí mi, máa sọ ọ̀rọ̀ burúkú o. Ṣé bí ojú ẹ̀ ní Bọ́lá Tinubu ṣe fún ọba yìí ní olórí gbogbo ọba ní South, tó fi ti Sókótó fún wọn ní North? Kò ṣe wá kọ̀wé sí Bọ́lá Tinubu ńgbà yẹn? Àbẹ́ni tó fi ṣe olórí yín, kì í ṣe òun láláṣẹ ni, kì í ṣe òun lọ̀gá yín ni, kì í ṣe òun ní bàbá bàbá bílà bàbá yín ni? Kó lọ ṣọ́ra ẹ o, kó fi Ọọ̀ni of Ifẹ̀ sílẹ̀ o, kó fèsì federal government o. Kò sóyè tó lè wà látọ̀yọ́ tó jẹ́ ti Yorùbá land lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀kọ́ ni Dọ̀tun Sànúsí jẹ́. Ọọ̀ni ìfihàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn ọ̀rọ̀ kan wà tó bá jáde lẹ́nu ilé, ọlọ́gbọ́n ló ń sọ̀rọ̀ yìí. Tọ́rọ̀ bá jáde lẹ́nu ẹlòmíì, wá ní lágbájá ló ń sọ̀rọ̀ yìí. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Ó fún Ọọ̀ni ní 48 hours. No, definitely aláti súnmọ́ alá.
Kẹ̀lá fi mọ̀ jòyè èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401 22 2557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ fi etí ara yín gbọ́ lórí ọ̀rọ̀ tí Ológungun Dúdú sọ. Ọ̀rọ̀ náà ti ń bí ọ̀rọ̀, ọ̀rọ̀ náà ti ń bí ìrònú àròjinlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ yìí, nítorí oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lẹ́yìn tí Ológun Dúdú sọ ọ̀rọ̀ yìí wípé ṣé lótìtọ́ àti lódodo, ṣé kì í ṣe wípé wọ́n dọ́gbọ́n sí yíyàn Aláàfin Ọ̀yọ́ báyìí? Ṣé kì í ṣe wípé wọ́n ti ṣe nǹkan bíi màdàrú lórí ti Aláàfin Ọ̀yọ́? Wọ́n ní àwọn ìwà ẹ̀yẹ́ má gbàgbé wípé àwọn lọ́balọ́ba, àwọn mọ́gàjí ní ìlú Ìbàdàn, wọ́n ní àwọn náà sọ wípé látìgbà tí Aláàfin Ọ̀yọ́ ti dé ipò yìí ni wọ́n ti ń wo àwọn ìwà kan tí ò dùn mọ́ àwọn nínú, wípé tó bá wá wo àwọn ìwà yìí, kò gbọ́dọ̀ wù ú láti bà ilẹ̀ Yorùbá àbí ìlú Ìbàdàn jẹ́. Wọ́n sọ ọ́ nínú àtẹ̀jáde tí a fi wọ̀nyí nígbà náà. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti fi ẹ̀sùn kan Aláàfin Ọ̀yọ́ lórí ikú bàbá ọba Ọ̀yọ́túnjí.
Àwọn ọ̀rọ̀ kan jẹ́ ọ̀rọ̀ yẹn sì ń lọ lábẹ́lẹ̀. Ẹ gbọ́ tí bàbá Ológundúdú yìí náà sọ, wọ́n ti tún bẹ̀rẹ̀ sí ní wú ọ̀rọ̀ náà jáde o lásìkò yìí wípé àwọn fẹ́ mọ̀ ní tòótọ́, ṣé Aláàfin Ọ̀yọ́, ṣé wọn ò lọ́wọ́ sí ikú bàbá Ọ̀yọ́túnjí, àti wípé níbo ni ọ̀rọ̀ náà dé dúró, ṣé kì í ṣe wípé wọ́n ti fi ọwọ́ bò mọ́lẹ̀? Ọ̀rọ̀ Ológundúdú yìí ló ń bí àwọn ọ̀rọ̀ yìí síta o. Ọ̀rọ̀ yìí ló ń pè ọ̀rọ̀ síta wípé àsìkò dẹ̀ wá ti tó báyìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn ìgbésẹ̀ kan ń lọ tí àwọn èèyàn sọ wípé àwọn ti mú ìwé kan lọ sí ìwé ẹjọ́ lọ sọ́dọ̀ Aláàfin lórí ikú bàbá Ọ̀yọ́túnjí. Àwọn èèyàn kan sọ di mímọ̀ wípé àwọn ìyàwó rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọ́n sì ń sọ di mímọ̀ pé àní ibi tí Aláàfin Ọ̀yọ́ ń gbé ni bàbá Ọ̀yọ́túnjí lọ kẹ́yìn tí ó fi pàdé ikú rẹ̀, wípé rárá, àwọn ò ní gbà. Ṣùgbọ́n dé àwọn àsìkò kan, àgbọ̀n kankan mọ́. Ọ̀rọ̀ náà máa tún fẹ́ máa jẹyọ báyìí, àwọn èèyàn ti fẹ́ máa ti ojú bọ ọ̀rọ̀ yìí. Ṣé kí wọ́n á ṣe wípé ọ̀rọ̀ yìí á tún kángun síbì kan? Ṣé kò ní di wípé àwọn èèyàn á tún máa suspect ìlànà tá a fi ń yan àwọn ọba wa nílẹ̀ kóòtù òjíire báyìí? Wọ́n ti sọ di bíbẹ̀ pé owó àti ìlú mọ̀ọ́ká ni wọ́n fi ń yan àwọn ọba. Ṣé ká wá sọ wípé bẹ́ẹ̀ náà lórí ni? Ṣé ká wá sọ di mímọ̀ wípé gbogbo ohun tí wọ́n sọ nípa Aláàfin Ọ̀yọ́, kábíyèsí, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀dẹ̀jọ́ ẹ bá wa jáde kẹta kan àwọn nǹkan wọ̀nyí tó bá dá yín lójú sà. I stand to be corrected. Torí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ló mọ̀ pé èèyàn eégún àtiró tó wọlé ni èèyàn àtiró tó jáde? Wọ́n ní kódà wọ́n ti ń sọ ní ó ti di ẹlẹ́ẹ̀kẹta báyìí o, ikú bàbá Ọ̀yọ́túnjí. Ẹlẹ́ẹ̀kejì wípé Aláàfin Ọ̀yọ́ kò kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ó ti wá di ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n ti ń sọ̀rọ̀ yìí, Ológundúdú ti ṣí wọn lójú, ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ má jẹ́ kí n bọ́ òkú lọ ní olóró. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ṣé ká sọ wípé wọ́n break silence ni? Ṣùgbọ́n silence yẹn, ṣé ìsìn ni? Torí a gbọ́ wípé wọ́n ní wọn ò fèsì lórí ìṣẹ̀lẹ̀ yìí. Agbẹnusọ wọn sọ wípé ọ̀gá àwọn tó jẹ́ Ọọ̀ni ti Ilé Ifẹ̀ sọ pé káwọn má ṣe kí ni, empty threat. Kódà wọ́n ṣe àpèjúwe ìdúkokò yìí bíi àwàdà kẹ́ríkẹ́rí tí bàbá Sàlá wọ́n pè ní àwàdà. Ṣùgbọ́n bí n pé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ tí mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀ lásìkò yìí, bàbá náà ń sọ ọ̀rọ̀ kan ní ìgbà náà tó jẹ́ kí mo mọ̀ wípé ah, ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ tí wọ́n sọ ní ìgbà náà, ṣé kìí ṣe wípé wọ́n á padà yọrí sí ohun tó ń yọrí sí lásìkò yìí? Kí la nílò lásìkò yìí? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Ọọ̀ni Ifẹ̀ sọ.
Respect each other's role and contribution. Forget supremacy. We only have one boss, oh, and that's our God. And he's the supreme being. He's the King of kings. That is the supreme being. So who are we, all of us in this world? We are just a subject until we know that. So what I'm trying to do for Yoruba land is try and work towards how we can unite. United we stand, divided we fall. The day we unite in Yoruba land, then we will now know how powerful we are. So my dream for Yoruba land is the next generation should speak good of all of us. And don't forget, I will never say I'm the head of Yoruba land. No. Some people have been kings. I have to give them that respect. I carry them along. I talk to them. They've been there for a long time, longer than me. The likes of Alailua Awujale of Ijebuland, Alaafin Oyo, Alake of Egbaland, Soun Ogbomoso. They've been traditional rulers for a long time. So there's so many things that they know that I don't know. But in unity, there's a lot of strength. So I have to respect them if I want to work with them. I can't work in isolation.
So my point is, the next generation must see that unity. The next generation must feel the development that will take place in Yoruba land, and the next generation must feel the transformation.
Ṣe gbọ́ ọ̀rọ̀ èyí tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì tí wọ́n sọ? Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ tó bá ìgbà mu, tó bá ohun tá a nílò gan-an, tá a nílò lásìkò yìí tó bá lọ. Àwọn èèyàn kan ti dé orí ipò yẹn kó tó di wípé ó kan Aláàfin Ọ̀yọ́. Báwo ni wọ́n ṣe hùwà sí? Ọba Lámídì Adéyẹmí tí wọ́n wà ní ipò náà kí Aláàfin Ọ̀yọ́ ti ìsinyìí kó tó bọ́ síbẹ̀, ó ní báwọn náà ṣe ṣe. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, nínú fọ́nrán tẹ gbọ́n yẹn, gbọ́ bí wọ́n ṣe kà á sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n mọ àwọn èèyàn tí wọ́n jọ ní àwọn ò lè dá ṣe, àwọn ò lè ṣiṣẹ́ ní isolation. Wọ́n ní àwọn nídìí ìṣọ̀kan. Wọ́n ní ohun táwọn fẹ́ ní fún ilẹ̀ Yorùbá òun ní ìṣọ̀kan. Abájọ tí wọn ò ṣe fi èsì sí ọ̀rọ̀ yìí, torí tí wọ́n bá fi èsì, á mú ìpínyà wá, ìṣọ̀kan yẹn ò ní lè fi ìdí múlẹ̀ mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ rí gbọ́ ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó kẹnu ní. Ohun tá a nílò nìyẹn lásìkò yìí láàrin àwọn olórí, àwọn ọba wa nílẹ̀ kóòtù òjìrè, torí ohun tó kàn wá rèé. Olóyè Sunday Igboho, tẹ bá rántí pé gbogbo ohun tí wọ́n ń bá lọ sọ́dọ̀ àwọn lọ́ba lọ́ba, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún olóyè Sunday Igboho pé ìjọ́ wo ni wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi wọ́n léèrè wípé kó má pẹ́ kí wọ́n tó lọ. A mọ̀ pé bóyá wọ́n fẹ́ fi ṣe eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ ni, ṣùgbọ́n àwọn wa kan tájọ́ ọmọ kóòtù òjíire àti rí bí wọ́n ṣe ń ṣe àbẹ̀wò sí àwọn lọ́ba lọ́ba. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rọ olóyè Sunday Igboho wípé kí àwọn náà fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ kí wọ́n tó di wípé wọ́n padà, kí wọ́n lè ṣe é kó rí bó ṣe yẹ kó rí. Torí ohun tí olóyè Sunday Igboho ń wá nígbà náà, òun náà ń wá ìṣọ̀kan ni láti rí pé ó jọba nílẹ̀ kóòtù òjíire, láti pa àwọn èèyàn kan lẹ́nu mọ́ tí wọ́n lè máa fẹ́ wọlé sáàárín wa. Àwọn Fúlàní, inú wọn máa dùn kùlà ní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n ní ìsìnyí, tí ọ̀rọ̀ náà bá ti lè die down, tó bá ti lè dákẹ́, tó ti rí odò, tó ti tẹnubọ epo, níbo ni wọ́n fẹ́ gbà yọjú sí wa? Tó jẹ́ wípé àwa kan àtúngbé jáde mọ́, tó jẹ́ àwa kan àtún bẹ̀rẹ̀ sí bí ọ̀rọ̀ tí bàbá Ológun Dúdú sọ yìí, ẹ rí pé ó ń fún àwọn èèyàn kan láǹfààní láti máa fẹ́ ọ̀rọ̀ náà lójú ni. Wọ́n á tún wá bẹ̀rẹ̀ sí ní máa tanná wá gbogbo nǹkan tí kò yẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n tanná wá nǹkan wọ̀nyí, kó dẹ̀ yọrí síbi tí wọ́n fẹ́, àwa dòun tá a tún máa máa fàgùn. Ìṣọ̀kan la nílò. Ẹ jẹ́ kí ẹnu ẹ̀yin ọba wa jẹ́ kókò, ẹ jẹ́ kí ẹnu yín kò lórí ọ̀rọ̀ ètò ààbò, lórí ìpèsè iṣẹ́, lórí àwọn ìdàgbàsókè. Ẹ rí bí Awólọ́wọ̀ ṣe ṣe ní ìgbà náà. Ẹ jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ kí ó wà in place fún ẹgbọ́n nǹkan tí Ọọ̀ni sọ. Ó ní àwọn nǹkan tí àwọn fẹ́ tí àwọn ìran tí ń bọ̀ yóò fi máa sọ dáadáa nípa àwọn tí àwọn jẹ́ ọba. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ni àwọn ìran tí ń bọ̀ fẹ́ máa sọ? Kí ni àwọn ìran tí yín ti sìn yín gan wọn tẹ̀tí mẹ́nu kúrò bẹ́ẹ̀? Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní ohun tí a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀la. Wọ́n dẹ̀ ní tọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá rèé bàbá ìtàn ni. Òun lẹ gbọ́ tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ sọ yẹn wípé ìṣọ̀kan ẹwọ àtìgbà tí bíi pé wọ́n ti rí àwọn nǹkan wọ̀nyí ṣáájú ni, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣeé ṣe kó máa wáyé, ó ṣe kó máa ṣe bẹ́ẹ̀. Kò yẹ kó wá jẹ́ láti ọ̀dọ̀ ọba gbòógì bí Aláàfin Ọ̀yọ́ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò ti máa wáyé. Mo ní mo fẹ́ fún yín ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tí ẹni tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ni Wọlé Ṣóyínká tí wọ́n sọ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá yìí tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Mo dé láyọ̀ láti sọ dímọ̀ pé èmi gba eléyìí wọlé o. Bóyá tẹ̀yin náà bá gbọ́, ẹ̀yin náà lè gbà wọlé. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀. The Nobel Laureate Prof. Wọlé Ṣóyínká On Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá second, the reality is that Kábíyèsí, the Ọọ̀ni of Ife, is above all. Ṣé ń gbọ́? Ilé-Ifẹ̀ is the cradle of humanity. We know what we know. We know what we accept and believe that remain the facts. Ṣé ká sọ wípé àmọ́ kankan ni nípa àwọn ọ̀rọ̀ tí wọ́n tún wá ń wú jáde lásìkò yìí? Ṣé a fẹ́ sọ wípé a ò mọ̀ nǹkan la fi ń fa ọ̀rọ̀ yìí, àbí a máa sọ wípé ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ wọn ò mọ àwọn nǹkan wọ̀nyí ni? Ẹ jẹ́ n tẹ̀síwájú. I do not want you, Ọọ̀ni of Ife, to spend time or energy at all responding to counter or alternative theories. It is not necessary. That is the best thing. Tí Ọọ̀ni bá ń fún Aláàfin Ọ̀yọ́ lésì, a máa dàbí wípé àwọn méjèèjì wọn mọ ohun tí ipò náà dálé lórí ni. Àwa di wípé mọ àwọn ìgbà kan tí wọ́n sọ pé Pasuma àti Òṣùpá, Barrister àti Kollington, wọ́n ń jà, wọ́n ń ṣe gbá kan tí wọ́n ń fa ọ̀rọ̀ gan nígbà náà. Ṣé káwa tún gbọ́ wípé àwọn ọba aládé wa ni wọ́n ń fọ̀rọ̀? Lára àwọn àgbà tí wọ́n ju àwọn méjèèjì lọ ní ti ọjọ́ orí, òun ni Wọlé Ṣóyínká ló wá ń dá sí ọ̀rọ̀ náà, tó sọ pé òun ò fẹ́ jẹ́ kí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ kó fi àkókò rẹ̀ ṣòfò rárá láti máa fi èsì sórí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ máa gbọ́ o, the influence of the Ọọ̀ni and Ilé-Ifẹ̀ as the cradle of mankind transcend this region. The Ife monarch is recognized and revered above other obas outside the shores of Nigeria. Wọ́n ní Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ àti influence ti Ilé-Ifẹ̀, òun ló ti mú àwọn àyípadà rere kan bá ilẹ̀ kùtù òjire. Òun ló jẹ́ kí wọ́n máa gbé wọn gègègè ní ilẹ̀ yìí kọ́, kódà lẹ́yìn odi. Ẹ jẹ́ kí n fi eléyìí parí ẹ̀ gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe sọ ọ̀rọ̀ yìí. If we walk on the street of Cuba or Brazil, ẹ máa gbọ́ o, some person will tap you on your shoulder because they know you are black. They will ask, "Who are you?" Wọ́n máa béèrè pé ta ni ẹ́, ta ni bàbá rẹ, ta ni bàbá rẹ, ọmọ ta ni wọ́n ṣe? At the end, wọ́n ní ní ìgbẹ̀yìn gbẹ̀yìn, ẹ máa bá mi di ọ̀rọ̀ yìí mú ọ, wọ́n ní ní ìgbẹ̀yìn, at the end, they will still ask you, "How is the Ọọ̀ni of Ife?" Kẹ́ni mọ́, ẹ jẹ́ ká wo ipò Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ẹ jẹ́ ká wò ó kọjá ẹni tó wà ń bẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká fi ojú wò wípé ó lè jẹ́ ọba Ẹnìtàn Ògúnwùsì ni wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò wípé ó ju ẹni tó wà ń bẹ̀ lọ. Ipò náà kì í ṣe ipò kékeré. Ipò náà ó jẹ́ nǹkan tó lágbára púpọ̀, tó ju bí a ti ṣe ń pè é lọ. Bẹ́ẹ̀ náà ni ti Aláàfin Ọ̀yọ́. Èmi lè sọ wípé ipò Aláàfin Ọ̀yọ́ jẹ́ ọ̀kan gbòógì ipò tí mú iyì àti ẹ̀yẹ bá wa nílẹ̀ kùtù òjìrè táwọn èèyàn fi ń respect wa. Òun náà ní ẹni tí ń ṣe Wọlé Ṣóyínká mẹ́nubà yìí. Wọ́n ní wọ́n kọ́kọ́ béèrè pé, "Who are you?" Gẹ́gẹ́ bí wọ́n ṣe rí wa gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, wọ́n á béèrè, wọ́n ní ní ìgbẹ̀yìn gbẹ̀yìn wọn ní ṣaláì béèrè wípé, "How is the Ọọ̀ni of Ife? Báwo ni?" It means the Yoruba race and culture are beyond environment. Ṣẹ́tìrì ó ju gbogbo nǹkan wọ̀nyí, gbogbo bí a ṣe ń wò ó, gbogbo bí a ṣe ń rí, ó jù bẹ́ẹ̀ lọ. Imagine ọ̀rọ̀ yìí kó ti wá di ohun tí àwọn aráàbí yìí yóò ti máa rí. Kọ́ tẹ̀ ti lọ béèrè lọ́wọ́ ọmọ Yorùbá kan lọ́hùn-ún pé, "How is Ọọ̀ni?" Kọ́ máa sọ pé, "Ah, he is fighting with the Aláàfin Ọ̀yọ́. They are struggling, they are fighting for supremacy."
Ṣé ó máa dùn gbọ́ létí? Irú nǹkan wo ló máa bá nǹkan wọ̀nyí wá? Lára àwọn àgbààgbà tó dá sí ọ̀rọ̀ yìí, best ọ̀rọ̀ ni wọ́n ti fi dá sí ẹ. Èmi dẹ̀ fẹ́ fi ètò tòní, mo fẹ́ jẹ́ ká fi káàdì gbogbo rẹ̀ nílẹ̀ wípé bí ọ̀rọ̀ náà ṣe máa parẹ́, tá di ohun ìgbàgbé pátápátá. Ẹ̀yin ìgbìmọ̀ àgbààgbà tẹ́ rí i pé ẹ ju àwọn méjèèjì lọ, they are between 50 to 50, 55. Ẹ tètè bá wa dá sí ọ̀rọ̀ yìí, torí èní kọ́, torí ọ̀la ni. Mo sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan wípé tọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá, àrọ́bá rèé bàbá ìtàn ni. Bàbá wa kan tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì alálàyé, kẹ́lẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ yìí kì í ṣe wípé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, kẹ́ tún lè mọ àwọn nǹkan tó yẹ kí ẹ mọ̀ kó tó di wípé àwọn ẹ tún máa rí àwọn nǹkan tí wọ́n yóò máa sọ̀rọ̀. Bàbá yìí mo máa ń gbé fún wọn tí wọ́n bá ń ṣàlàyé àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjíire. Wọ́n tún wá ṣe àlàyé yẹn dáadáa tó fi mí lọ́kàn balẹ̀ wípé lótìtọ́ àti lódodo, ìṣọ̀kan la nílò ní ilẹ̀ kóòtù òjíire. Kẹ́nu wá kò lórí bí àwọn Fúlàní ò ṣe ní gba ilẹ̀ wa, kẹ́nu wá kò lórí wípé a máa ní àwọn ohun tó níṣe pẹ̀lú ìpèsè iṣẹ́ àwọn àgbẹ̀, oúnjẹ lọ́pọ̀ yanturu. Àwọn ọba wa wá kọ̀ wọ́n rìn, wọ́n fi ọwọ́ kan ọwọ́, wọ́n dẹ̀ lọ bá àwọn aláṣẹ wa láti máa sọ ẹ̀dùn ọkàn wa, tí ò ní jẹ́ àwọn àjìjàgbara bí olóyè Sunday Igboho, tí ò ní jẹ́ àwọn èèyàn bíi Ààrẹ Ọ̀nà Kakanfò, tí ò ní jẹ́ àwọn èèyàn bíi agbẹjọ́rò Fálànà ni wọ́n yóò máa sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí lórúkọ àwa Yorùbá. Ẹ̀yin gangan ló tọ́ sí láti máa lé iwájú fún gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ jọ̀wọ́, jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó ṣe bẹ́ẹ̀ kó tẹ ẹnu bọ ipò. Ẹ má jẹ́ ká tún máa gbé ọ̀rọ̀ yìí káàkiri. Ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí tí wọ́n fi ń kan Aláàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ náà sì wálẹ̀ àti mọ̀bí tó máa padà yọrí sí. Ṣùgbọ́n anywhere, anyhow, èyí tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká yanjú ẹ̀ kó má di ohun tá a tún máa fà mọ́. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá wá jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ àbí ẹ̀yin tẹ́ ń rọ tẹ́ ń jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí Aláàfin Ọ̀yọ́, àwọn ọ̀nà tẹ́ máa fi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe pẹ̀lú ọgbọ́n. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún tò. Ó ṣeéṣe kí wọ́n má mọ àwọn nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe lọ́nà tí kò ní fi dáwọ́ sílẹ̀ nílẹ̀ kóòtù òjìrè. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá Yorùbá World Center. Bàbá yìí ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ láti ìgbà ayé àwọn Ọọ̀ni ti Ilé Ifẹ̀ tí wọ́n ti wà lórí ipò náà àti àwọn Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ti wà ní ipò náà. Àwọn nǹkan tí ò yé wa lórí àwọn ipò méjèèjì yìí àti ohun tí ó bá dé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni bàbá yìí yọ̀nà, tínú mi á dẹ̀ dùn láti jẹ́ kí ẹ̀yin náà fi ti ara yín gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé, torí òun ni màá fi máa káàdì ètò yìí nílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí àwọn èèyàn tí wọn ò mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nípa ètò yìí. Ojú ní mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ní ibi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò ní parun. Ọba tó ṣe dáadáa, ayá sọ. Ọba tí ò sì ṣe dáadáa, ayé náà sọ tiẹ̀. Kí la fẹ́ jẹ́ káwọn èèyàn sọ nípa tiwa? Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí inú ìrìn àjò yẹn.
Ìjà kẹ̀ Ọọ̀ni àti Aláàfin? Rárá o. Ní ọjọ́ 27 oṣù keje, July 27, 1976, Aláàfin Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kọ̀wé pàtàkì kan sí Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí. Lẹ́tà kan tó lágbára ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé ní ọjọ́ 17 oṣù náà gan, ìyẹn ní Sátidé ọjọ́ Àbámẹ́ta, July 17, 1976, wọ́n fẹ́ẹ́ fi ọba kan jẹ ní ìlú kan tí wọ́n ń pè ní Ìta-Àkún lẹ́bàá Ìkirè. Nígbà náà, abúlé kékeré kan tó wà lábẹ́ Ìkirè ni. Lásìkò náà, Ìkirè kò tí ì ní adé, baálẹ̀ ni wọ́n ń jẹ níbẹ̀. Nígbà tí abúlé tó wà ní abẹ́ baálẹ̀ kan bá wá fún ara ẹ̀ lọ́ba, nǹkan ìyanu ló jẹ́. Oyè ọba yìí ní Sòókò, Sòókò Ìta-Àkún. Ohun tó sì ṣẹlẹ̀ ni pé nígbà tí ọba náà yóò jẹ, ó pe àwọn Sòókò Ifẹ̀. Àwọn yẹn lọ láti bá a ṣe ayẹyẹ, wọ́n sì gbé adé kà á lórí.
Ọ̀rọ̀ náà sì dàbí pé Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí ló ní kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin náà jọba bí aṣojú òun tí yóò sì jọ̀gá lé baálẹ̀ Ìkirè lórí. Ọ̀rọ̀ náà dùn Aláàfin, pàápàá nígbà tí ìwé ìròyìn Sunday Sketch gbé e ní ọjọ́ 18 oṣù keje 1976 yìí pé wọ́n ti lọ́ba aládé nílùú Ìta Àkún lẹ́bàá Ìkirè, tó sì ya fọ́tò ibi tí wọ́n ti ń dé e ládé. Ohun tó jẹ́ kí Aláàfin kọ̀wé sí Ọọ̀ni nìyí. Àmọ́ nínú ìwé tí Aláàfin kọ, Ọba Adéyẹmí fi ìtàn balẹ̀, bẹ́ẹ̀ ló pe àkíyèsí Ọọ̀ni sí àwọn ọ̀rọ̀ kan tí bàbá náà fúnra ẹ̀ ti sọ nípa ọba tó yẹ kó máa dé adé àti ọ̀nà tí irú ọba náà gbọ́dọ̀ tọ̀. Bẹ́ẹ̀ ni kò sí èébú tàbí ọ̀rọ̀ àlùfàǹṣá kan nínú lẹ́tà náà. Lẹ́tà tó kún fún ọgbọ́n pẹ̀lú òye ni. Àlàyé ọ̀rọ̀ náà sì yé èèyàn yékéyéké. Ìyẹn ló ṣe jẹ́ lọ́jọ́ kẹta péré lẹ́yìn tí Aláàfin kọ̀wé sí Ọọ̀ni Adérẹ̀mí yìí, kábíyèsí náà dá èsì ìwé ẹ̀ padà. Ọba náà ní ọ̀rọ̀ tí Aláàfin sọ yìí, bó ṣe ṣe àjòjì sí bẹ́ẹ̀ náà ló ṣe àjòjì sóhun. Ó lóun kò mọ kinní kan nípa ẹ̀ rárá, pé ọ̀pọ̀lọpọ̀ sòókò ló wà ní Ilé Ifẹ̀. Bí sòókò míì bá sì fẹ́ jẹ lẹ́yìn odi, àwọn sòókò tó wà ní Ifẹ̀ a máa lọ bá a ṣe ayẹyẹ. Pé ohun tí òun gbọ́ nìyẹn, àmọ́ láti lọ gbé adé ka orí sòókò níbì kan, òun náà kò gbọ́ irú ẹ̀ rí o. Ṣá Ọọ̀ni ní òun ti pe àwọn sòókò tó lọ síbẹ̀, òun ti ní kí wọ́n jẹ wọ́n níyà dáadáa, bẹ́ẹ̀ ni kí wọ́n sáré padà sí ìlú Ìta Àkún yìí kí wọ́n lọ gba adé yẹ̀bùyẹ̀bù tí wọ́n gbé ka ẹni tí wọ́n pè lọ́ba náà lórí wá fóun ní kíákíá. Báyìí ni ọ̀rọ̀ tí ìbá dogun, tí ìbá bí wàhálà láàrin àwọn ọba méjèèjì parí láìsí ẹnì kẹta tó dá sí i. Ọọ̀ni kò mọ ohun tí àwọn tí wọ́n lọ fi ọba jẹ́ ṣe, àmọ́ nígbà tó jẹ́ abẹ́ Ọọ̀ni ní agbègbè náà wà ní Aláàfin ṣe bínú. Síbẹ̀ kò sọ̀rọ̀ kàṣàkàṣà sí Ọọ̀ni. Nígbà tí Ọọ̀ni sì wá ṣàlàyé, Aláàfin rí i pé ọba ńlá náà kò ní àṣìṣe kan. Bí wọ́n ti yanjú ọ̀rọ̀ láàrin àwọn alágbára méjèèjì rèé, bí wọ́n ti máa ń yanjú ọ̀rọ̀ láàrin àwọn ọba gidi nílẹ̀ Yorùbá nìyẹn. Ọ̀rọ̀ náà kò jáde síta o. Aráàlú tàbí àwọn ọba kéékèèké kan kò sì sọ pé àwọn gbọ́. Kódà ìjọba kò gbọ́ sí i. Bí kò sì ṣe lẹ́yìn tí wọ́n ń kọ̀wé nípa ìtàn Aláàfin tí ọba Adéyẹmí kó lẹ́tà méjèèjì jáde, kò sẹ́ni tí ìbá gbọ́ ọ̀rọ̀ náà rárá. Èdè àìyedè láàrin Ọọ̀ni àti Aláàfin kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá o, ó ti wà tipẹ́ gan-an ni. Ìgbàgbọ́ tí ọ̀pọ̀ èèyàn sì ní tẹ́lẹ̀ ni pé Ọọ̀ni tó wà nípò yìí àti irú Aláàfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ láti rí i pé kò sí kùnúnú kankan mọ́, nítorí tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin wọn, gbogbo ilẹ̀ Yorùbá ni yóò mọ̀ ọ́ lára. Ohun tó jọ pé inú ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá níbi gbogbo rèé lórí ìwé tó jáde láti ààfin Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Akeem Owóadé. Kò sẹ́ni tó ka lẹ́tà náà tó jẹ́ èèyàn gidi tí inú kò ní bí, àfàwọn abánidá mábánidébẹ̀ àtàwọn adárúgùdù sílẹ̀ lásán. Púpọ̀ èèyàn kò gbà pé ìwé náà ti ọ̀dọ̀ Aláàfin jáde tàbí pé kò mọ ohun tó wà níbẹ̀ rárá tó fi gba akọ̀wé ìròyìn ẹ̀ Bọ̀dé Dúrójayé láyè láti gbé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde sí gbangba. Èdè tí wọ́n fi kọ lẹ́tà náà kò dáa rárá. Kò jọ èdè ẹni tó nímọ̀ nípa iṣẹ́ ìṣàkóso, kò jọ tẹni tó mọ̀wé tààrà pàápàá, ó kàn jọ ti ẹnìkan tó ń taná wájà tàbí wá iyì kiri. Dájúdájú, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀wọ́adé ti sọ jáde lọ́pọ̀ ìgbà pé òun ò ní ìkùnsínú kankan pẹ̀lú Ọọ̀ni, irú lẹ́tà bẹ́ẹ̀ kò lè ti ọwọ́ ẹ̀ jáde. Yàtọ̀ sí èdè àbùkù tó wà nínú ìwé ọ̀hún láti fún Ọọ̀ni ní gbèdéke ọjọ́ 2 sí 3 láti fi gba oyè lọ́wọ́ ẹnjiníà Dọ̀tun Sànúsí tí wọ́n fún lóyè, àìríkanṣe kan nìwé ọ̀hún jẹ́. Ohun táwọn èèyàn ṣe ń sọ náà pé lẹ́tà náà kò lè wá láti ọ̀dọ̀ Aláàfin rèé. Wọ́n ní Dúrójayé ló ń dá ìjọba tirẹ̀ ṣe, àti pé nígbà tí nǹkan sì búrẹ́kẹ́, Aláàfin kò lè sọ pé òun kọ́ lòun rán tàbí pé bí òun ti rán an níṣẹ́ kọ́ nìyẹn. Ohun yòówù tó jẹ́ ṣá, irú lẹ́tà láti ọ̀dọ̀ Aláàfin sí Ọọ̀ni kì í ṣe lẹ́tà tó gbọ́dọ̀ jáde síta tàbí lẹ́tà orí ayélujára. Ìdí ìbínú ọ̀pọ̀ ọmọ Yorùbá nìyẹn. Aburú tí àwọn akọ̀ròyìn tàbí akéde tí kò kọ́ṣẹ́ náà tàbí àwọn tí wọ́n jẹ́ ọmọdé ìdíṣẹ́ ọ̀hún máa ń ṣe kì í kéré. Èyí tó sì burú ni pé Irú wọn ni àwọn èèyàn ńlá máa ń lò láti fi wọ́n ṣe akọ̀wé ìkéde tí wọn yóò kàn jókòó hun nǹkan pọ̀ láti fi ṣàlàyé owó oṣù tí wọ́n ń gbà lọ́wọ́ olúwa wọn. Àwọn èèyàn yìí a máa sáré gbé nǹkan jáde láì ṣe ìwádìí kúnkún tó tàbí láì béèrè lọ́wọ́ ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún kí wọ́n tó gbé e jáde. Wọn kò sì mọ òwe pé tí a bá rán ni níṣẹ́ ẹrú ká fi tọmọ jẹ́ ẹ. Ìdí ni pé bí Aláàfin Ọ̀wọ́adé bá mọ̀ nípa ìwé tí Dúrójayé ní òun kọ lórúkọ ọba náà yìí, nǹkan burúkú gbà ni o. Ohun tí àwọn èèyàn ṣe ń sọ pé ọba náà kò lè mọ̀ nìyẹn, nítorí yàtọ̀ sí pé ọba tó kàwé ni, ọba tó ti ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ ńláńlá tó sì mọ bí ètò ìṣàkóso ti jẹ́ ni, kò sì gbọ́dọ̀ jẹ́ òun ni yóò wà nídìí irú ìwé játijàti bẹ́ẹ̀, nítorí ọ̀rọ̀ tí kò nítumọ̀ gbáà ni. Bí Dúrójayé tó gbé ìwé yìí jáde bá ṣe ìwádìí kékeré, dájúdájú yóò mọ̀ pé ọ̀rọ̀ náà kò gbọ́dọ̀ tẹnu òun jáde. Ìdí ni pé ọ̀rọ̀ oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá tí wọ́n fi olóyè Dọ̀tun Sànúsí jẹ yìí kì í ṣe pé kinní náà ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi joyè náà ni. Wọ́n ti fi Sànúsí, alága iléeṣẹ́ Ìlàjì lọ́nà Àkànrán nìbàdàn, jẹ́ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá yìí láti ọdún 2019 ni. Bẹ́ẹ̀ ni ní 2019 ni Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì ti fún un lóyè náà. Bó ṣe jẹ́ ni pé ní ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2019, ọjọ́ náà jẹ́ ayẹyẹ ọjọ́ ìbí Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n ọjọ́ yìí náà ni ayẹyẹ ọjọ́ bíi ẹnjiníà Jubril Dọ̀tun Sànúsí. Ọmọ ọlọ́jọ́ ìbí kan náà làwọn méjèèjì ṣe. Ọ̀ọ̀ni wá gbéra láti Ilé Ifẹ̀, ó ní òun lọ sí Àkànrán nìbàdàn láti lọ bá ọlọ́jọ́ ìbí bíi tòun ṣe ayẹyẹ. Àmọ́ kì í ṣe ayẹyẹ bẹ́ẹ̀ náà ni ọjọ́ tí Sànúsí ń fi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ yìí sí ẹ̀ka àṣà àti ìṣe ní Ìlàjì Sports Resort ni. Ọ̀ọ̀ni nìkan kọ́ ló sì lọ sí Ìlàjì pàápàá lásìkò náà. Olúbàdàn Sálíù Adétúnjì wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni Asẹ́yìn ìlú Ìsẹ́yìn, Elérúwà Èrúwà, Alákànrán Àkànrán àti alága ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn àsìkò náà, Olóyè Yẹmí Ṣọládòyè. Níbi ayẹyẹ yìí ni Ọ̀ọ̀ni ti kéde pé òun fi Sànúsí jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Ìròyìn ọ̀rọ̀ náà wà nínú ìwé The Punch èyí tó jáde ní ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2019. Nígbà tó di ọdún 2020, nínú oṣù kẹwàá kan náà, ní ọjọ́ 17 oṣù tí ayẹyẹ ọjọ́ ìbí Ọ̀ọ̀ni àti ti Ìlàjì tún wáyé, Sànúsí gbéra láti Ìbàdàn, òun náà lọ sí Ilé Ifẹ̀ láti bá Ọ̀ọ̀ni ṣe ayẹyẹ. Ní ọjọ́ yìí, Ọ̀ọ̀ni tún kéde lójú gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn oníròyìn sì gbé e pé Ọ̀ọ̀ni ti fi Sànúsí jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, àti pé tí kò bá sí àjàkálẹ̀ àrùn kófíìdì ni ọkùnrin náà ìbá ti wúyè náà tipẹ́tipẹ́ o. Ọ̀pọ̀ àwọn ìwé ìròyìn ni wọ́n gbé eléyìí náà jáde lọ́jọ́ náà gan, àti lórí ayélujára, àti ní ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 18 oṣù kẹwàá 2020. Eléyìí ni pé kì í ṣe àná tàbí ìjẹta ní Ọ̀ọ̀ni ṣẹ̀ṣẹ̀ fi Sànúsí jẹ ọ̀kan lọ́mọ. Ohun tó wá ṣe pàtàkì níbẹ̀ ni pé lásìkò náà Aláàfin Lámìdí Ọláyíwọlá Adéyẹmí wà láyé, ó wà láàyè, ó sì wà láyè rere. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò sì lè lọ kí Aláàfin Adéyẹmí má gbọ́. Bí Aláàfin Adéyẹmí bá gbọ́ tí kò jà tí kò sì pariwo, báwo wá ni ọba tí wọn kò fi oyè náà jẹ lójú ẹ̀ yóò ṣe wá pariwo? Èyí ló fi hàn pé ọkùnrin tó gbé ọ̀rọ̀ náà jáde lórúkọ Aláàfin kò ṣe ìwádìí kankan rárá. Torí bó bá ṣe ìwádìí gidi ni, kódà kí kábíyèsí gbé ọ̀rọ̀ náà fún òun, ìbá lè sọ fába náà pé ọjọ́ ọ̀rọ̀ ọ̀hún ti pẹ́ o. Ìwádìí fi hàn pé bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ká fi ẹnìkan jẹ oyè kan tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, nǹkan ẹlẹgẹ́ gbáà ni. Ẹni tí kò bá sì mọ̀dí ọ̀rọ̀ náà kò gbọ́dọ̀ dá sí i. Àwọn ọba àti àwọn olóṣèlú pẹ̀lú àwọn alágbára a máa lo kinní náà láàrin ara wọn láti fi tàbùkù tàbí láti fi àjùlọ hàn ara wọn. Abẹ́ Aláàfin àti Ọ̀ọ̀ni ni wọ́n sì máa ń sá sí jùlọ. Ọ̀rọ̀ ká fi ẹnìkan joyè ilẹ̀ Yorùbá yìí sì ti ń dá nǹkan sílẹ̀ ó ṣe díẹ̀ náà. Ní 1991, nígbà tí Ọ̀ọ̀ni Síjúadé lòun yóò fi Tọ́ọ̀mù Ìkímì jẹ Akínrọ́gùn ilẹ̀ Yorùbá, nǹkan ṣe lọ́dún náà lọ́hùn-ún o. Tom Ikimi ní alága ẹgbẹ́ òṣèlú NRC nígbà náà. Òun sì ń wá láti fẹsẹ̀ tẹlẹ̀ nílẹ̀ Yorùbá kí wọ́n lè rí ẹgbẹ́ wọn bí ẹgbẹ́ tó fẹ́ràn wọn. Nígbà tí òun alága ẹgbẹ́ náà Tó wá láti ẹsẹ̀ odò bá ti lè gboyè lọ́dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bí wọ́n ṣe to oyè náà fún un nìyẹn. Wọ́n sì ní kó máa bọ̀ wá jẹ oyè ní ọjọ́ 9 oṣù kẹta, March 9, 1991. Ọ̀rọ̀ yìí bí nǹkan míì láàrin àwọn ọba yìí, nítorí Aláàfin kọ̀wé sí Ìkímì, ó sì kọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìwé tí Aláàfin kọ sí Ìkímì, ó ní kó má gba oyè Yorùbá kankan lọ́wọ́ Ọ̀ọ̀ni o, nítorí kò sí ọba kankan tó lágbára nílẹ̀ Yorùbá tó gbọ́dọ̀ fi ẹnikẹ́ni jẹ oyè Yorùbá lẹ́yìn òun Aláàfin. Bẹ́ẹ̀ náà ló sì kọ̀wé sí gómìnà tó kó oríṣiríṣi ẹ̀rí kalẹ̀ pé òun nìkan lọ́ba tó lè fi ẹnikẹ́ni jẹ oyè tó bá ti ní orúkọ Yorùbá nínú. Ohun tí Kàrímù Àdìsá tí í ṣe gómìnà Ọ̀yọ́ ìgbà náà gbọ́ rèé, ló bá pàṣẹ pé kí Ọọ̀ni Síjúadé sinmi ọ̀rọ̀ oyè náà kíá. Àmọ́ Síjúadé ní èèwọ̀ ni, pé kò sí ẹnìkan tí dá òun Ọọ̀ni dúró, nítorí òun láṣẹ lórí gbogbo ayé ni. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ míì. Nígbà náà ni Ọọ̀ni Síjúadé ní níbi tí òun wà yẹn, òun lè gba adé lórí Aláàfin tí yóò sì di èèyàn lásán tí yóò kàn máa rìn kiri, nítorí òun Ọọ̀ni lòun fún un ní adé tó ń dé. Aláàfin náà fèsì, ó ní 13 Ọọ̀ni kò lè gba adé lórí òun o, pé bó bá sì tó bẹ́ẹ̀ kó máa bọ̀ lọ́yọ̀ọ́. Ẹ gbọ́, ta ni yóò lọ sí Ọ̀yọ́ irú yẹn? Wọ́n fa ọ̀rọ̀ náà lọ, wọ́n fà á bọ̀. Ọọ̀ni fi Ìkímì joyè o, ṣùgbọ́n oyè Akínrọ́gùn of the source ló fi jẹ. Láti ìgbà náà ló sì ti jẹ́ of the source tàbí ti Oòduà, bíi Jagun of the source tàbí Jagun Oòduà ni ẹni tí Ọọ̀ni Síjúadé bá fi joyè máa ń jẹ́. Àmọ́ kì í ṣe pé ọ̀rọ̀ náà tán síbẹ̀, nítorí àwọn náà ń wa Aláàfin Adéyẹmí fúnra ìdẹ. Ohun tó ṣẹlẹ̀ náà kò dùn mọ́ ọ̀pọ̀ àwọn aṣáájú Yorùbá míì nínú rárá. Ní 2008, lásìkò tí ìjà náà sì ń lọ lábẹ́nú, àsìkò náà ni Aláàfin sáré fi Afẹ́ Babalọ́lá joyè ààrẹ bá amòfin ilẹ̀ Yorùbá. Ọgbọ́n ni Aláàfin lò. Ó mọ̀ pé Afẹ́ kò fi taratara fẹ́ràn Ọ̀ọ̀ni, wọn kì í ṣọ̀rẹ́ tó bẹ́ẹ̀, àti pé lọ́ọ̀yà ńlá ni. Bí ọ̀rọ̀ bá di kéèsì, ó kájú ẹ̀, ó ṣòó, kò sí ohun tí yóò ṣẹlẹ̀ tí apá rẹ̀ kò ní ká. Òun ni wọ́n bá fi Afẹ́ jẹ ààrẹ bá amòfin ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ náà bá Síjúadé àti àwọn àgbà Yorùbá kan lójijì. Àwọn yìí ní Aláàfin náà kò lẹ́tọ̀ọ́ láti fi ẹnìkan joyè ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá fẹ́ fi ẹnikẹ́ni joyè ilẹ̀ Yorùbá, Ọọ̀ni àti Aláàfin ni wọ́n jọ gbọ́dọ̀ fọwọ́ sí i, torí àwọn méjèèjì ní aṣáájú fún gbogbo Yorùbá. Ṣùgbọ́n wọ́n ti fi Afẹ́ Babalọ́lá joyè, kò sí ohun tí ẹnikẹ́ni lè ṣe sí i mọ́. Ọ̀rọ̀ náà tiẹ̀ wá di nǹkan nígbà tí Afẹ́ fúnra ẹ̀ ní Aláàfin ti sọ fóun pé òun ò tún gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba kankan nílẹ̀ Yorùbá mọ́ ju òun Aláàfin nìkan lọ, àti pé ààrẹ bá amòfin ju gbogbo olóyè yòówù lọ àti ọba kéékèèké. Pẹ̀lú èyí, àwọn Ọ̀ọ̀ni ń dúró de Aláàfin. Ló bá di ọjọ́ 15 oṣù kínní ọdún 2008 ní Aláké ilẹ̀ Ẹ̀gbá bá yọ olóyè Àlàbá Lọ́sìn nípò gẹ́gẹ́ bí ìyálòde Ẹ̀gbá. Ní Lọ́sìn bá sáré tọ̀ Aláàfin Adéyẹmí lọ, ó ní kí wọ́n fi òun jẹ oyè ìyálòde ilẹ̀ Yorùbá. Èyí ni láti tàbùkù fún Aláké àti láti fi hàn Aláké pé òun ìyálòde Ẹ̀gbá tó yọ yìí, òun jù ú lọ. Ní Aláàfin bá kéde láìpẹ́ jọjọ, ìyẹn lẹ́yìn tí wọ́n ti fa ọ̀rọ̀ náà lọ, tí wọ́n fà á bọ̀, tí wọ́n sì ti mọ bí wọn yóò ṣe ṣe. Ní Aláàfin bá kéde pé wọ́n ti mú ìyálòde fún ilẹ̀ Yorùbá o, Àlàbá Lọ́sìn ni. Ọọ̀ni ò mọ̀, kò tiẹ̀ sẹ́ni tó pè é sí. Ní Frederick Fasehun, olùdásílẹ̀ OPC, bá jáde, ló ní kò sí ọba kan tó lágbára láti fi ẹnikẹ́ni joyè tí yóò jẹ́ ti gbogbo Yorùbá. Àpapọ̀ àwọn ọba ló gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n Aláàfin kò dáhùn o. Nígbà náà ni Ọọ̀ni Síjúadé pè pàdé pẹ̀lú gómìnà Ọlágúnsóyè Òyìnlọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà Àlàó Akálà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lálẹ́ ọjọ́ tí oyè náà súnmọ́lé ní ààfin ẹ̀ ní ọwọ́ alẹ́ pátápátá. Nígbà tí oyè náà kù ọ̀la, Akálà pàṣẹ fún Aláàfin Adéyẹmí pé kò gbọ́dọ̀ fi Lọ́sìn joyè ìyálóde ilẹ̀ Yorùbá o. Láti mú ọ̀rọ̀ ìṣẹ, Àkálà gbéra ní kùtùkùtù ọjọ́ oyè yìí gan, ó di Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin. Bẹ́ẹ̀ ni wọ́n sí Aláàfin mọ́lé pé kò gbọ́dọ̀ fi ẹnikẹ́ni joyè. Nígbà tí àwọn Àlàbá Lọ́sìn jó dé tìlù tìfọn, Bíṣọ́ọ̀bù Ayọ̀ Ládìgbòlù ló yọjú sí wọn pé ọ̀rọ̀ oyè náà kò ní lè wáyé lọ́jọ́ náà mọ́, àwọn yóò fi ọjọ́ sí i ni. Wọn kò rí ọjọ́ fi sí ìwúyè náà títí dọ̀la. Bó tiẹ̀ jẹ́ pé títí tó fi kú, ìyálóde ni wọ́n ń pe obìnrin náà, ìyálóde ilẹ̀ Yorùbá, nítorí ó ní wọ́n ti fi òun joyè, ìwúyè lásán lòun fẹ́ ṣe.
Bí ọ̀rọ̀ káfínijoyè pẹ̀lú orúkọ Yorùbá sì ti rí rèé títí tí àwọn ọba méjèèjì fi wọ káà ilẹ̀ lọ. Ìyẹn ni gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ náà ṣe ń rò pé àwọn ọba méjèèjì tí wọ́n di ilẹ̀ Yorùbá mú báyìí yóò lè yanjú ọ̀rọ̀ náà, tí wọn kò sì ní jẹ́ kí àwọn ọmọ kéékèèké kan máa ṣe ẹnu wọ́yọwọ̀yọ sí i. Ọọ̀ni Ọba Ògúnwùsì ti ṣe dáadáa báyìí. Ó ní ẹnikẹ́ni láti ààfin òun kò gbọ́dọ̀ wí kinní kan sọ̀rọ̀ náà. Ohun tí wọ́n sì ń pè lágbà gan-an nìyẹn. Ó kù kí Aláàfin kìlọ̀ fáwọn ọmọ tirẹ̀ náà tí wọ́n kọ irú ìkọkúkọ báyìí láì wádìí, káwọn ọba méjèèjì sì mọ bí wọn yóò ti sọ̀rọ̀ náà yanjú láàrin ara wọn nìkan. Ohun tí ọ̀pọ̀ ọmọ Yorùbá títí dórí àwọn àgbààgbà ìlú ń sọ tí wọ́n sì ń fẹ́ nìyẹn. Nítorí tàwọn ọba yìí nìkan kọ́ o, nítorí àlàáfíà ilẹ̀ Yorùbá ni. Torí ìrọ̀rùn igi náà ní ìrọ̀rùn ẹyẹ o.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede.